Ayérayé tó dá ayé àti ọ̀run. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run àgbà ńlá tó jókòó lórí ìṣọ́ omi. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi tọ̀run ò gbà tó tún filé ayé ṣàpótí ìtìsẹ̀. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run nínú àwọn ọ̀run tó mówó jáde lẹ́nu ẹja. Mo ní ẹ bá ń kíra fún òun náà ló pín òkun pupa níyà. Bàbá mi ni, ọkọ mi ni, Olúwa mi ni, olówó orí tèmi nìkan ṣoṣo. Mo ní ẹ bá ń kíra fún òun náà ní gbogbo ọlá tọ́ sí, òun náà ní gbogbo ògo tọ́ sí, òun náà ní gbogbo ìyìn tọ́ sí, òun náà ní gbogbo ẹ̀yẹ tọ́ sí. Ọlọ́run tó lọ kọrin kése. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi, ẹ bá ń kíra fún Ọlọ́run nínú àwọn ọ̀run. Òun ló gbé tálákà dìde lọ jẹun pẹ̀lú ọmọ aládé. Ọlọ́run ọ̀run. Òun náà ló fáwọn àgàn lọ́mọ lọ́jọ́ ọjọ́sí. Mo ní ẹ bá ń kíra fún, kò sóhun tó lè ṣe Ọlọ́run àwa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣá mọ bá ń kíra fún bàbá. Ẹ mọ bá ń ṣe gbòòsà, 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 gbòòsà. Ẹ fárúgbó ọjọ́ nítorí pé kò sí nǹkan tí ò lè ṣe. Òun ló mú owó jáde lẹ́nu ẹja. Ó pín òkun pupa níyà, òkun pupa di express. Àá, fún àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ ọjọ́sí. Òun náà ló tún mú ìsun ẹ̀jẹ̀ ọdún 12 tó gbẹ láúláúláúláú. Afọ́jú ọjọ́ pípẹ́, òun ló là á lójú. Kò sí ohun tó ò lè ṣe. Òun ló dá ayé, òun ló dá ọ̀run. Òun ni bàbá àgbà ńlá tó bá lórí ohun gbogbo. Nítorí àwọn sọ pé ẹ máa bá ń kíra fún, ẹ máa bá ń ṣe gbòòsà fún. Gbogbo nǹkan tí ò tó ṣe gbòòsà fún yẹn láwọ̀ aran kankan mọ́ táwọn ṣe gbòòsà. Kí ni? Bàbá tó tó bàbá. Òun náà ni mò ń pè rí gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóore ní. Kí wọ́n tún máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́, ìdìdí ìfẹ́, aláṣàkẹ́ tiyín gangan tí ò common. Bẹ́ẹ̀ dẹ́ ṣeré àlejò mi tájọ máa sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ẹ rí ojú tiwọn, ẹ rí ojú wọn. A sì wá bẹ́ẹ̀ lu agbami ètò ní pẹrẹwu ń gbà wọ́n. Ṣùgbọ́n kó tó wá di àsìkò yẹn, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo mú wá fún wa lénìí, òun ni mo pe àkórí ẹ̀ ní Tanímọ̀lá. Ẹ sì bá ń pọ́n tàn wá. Kò bá jẹ́ babaláwo, ìwọ ò bá jẹ́ lèmọ́mù, kò bá jẹ́ àlfáà, kò bá jẹ́ olórí ìjọ, kò jẹ́ wòlíì. Ṣé o mọ̀la ni? Gbogbo nǹkan tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ló fi ju àwa ènìyàn lọ. Kò sẹ́ni mọ̀la. Kí ló wá dé tá ń ganpá, tá ń ṣe bí Ọlọ́run? Kí ló dé tá ń fi orí àwọn èèyàn, ẹ̀dá akẹgbẹ́ wa, tá ń fi orí wọn run mú? Torí pé kí ni? Oníṣẹ́ńjì lápò ń tì ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? À, ó dáa, ìwọ ti bímọ. Ọ̀rẹ́ rẹ ò sì tíì bí. Nítorí rẹ̀ ló ṣe ń ganpá. Tanímọ̀lá. Ìwọ ti di ọ̀gá ilé iṣẹ́, torí ẹ ló ṣe ń tẹ àwọn ọmọ abẹ́ rẹ mọ́lẹ̀ bàṣubàṣu. Ṣé o tí ì mọ̀ bóyá ọmọ ilé iṣẹ́ yìí ní ń bọ̀ wá kó ṣéńjì lé wọ lọ́wọ́ lẹ́yìn wá ọ̀la? Ẹ jẹ́ á mọ̀ tẹ́ jẹ́jẹ́ ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátá. Bóyá ìwọ dẹ̀ bí ọmọ méjì, ìkan jáfáfá, ìkan sọ̀dọ̀. Ṣé o wá mọ̀ ẹ̀yìn wá ọ̀la eléyìí tó ń pè ní akíndìndìnrìn, akíndanidání lọ́jọ́ tèní? Ṣé o mọ ohun tó máa dì lẹ́yìn wá ọ̀la? Bóyá ó sì ń bọ̀ wá di ààrẹ orílẹ̀-èdè tí gbogbo ayé máa máa wárí fún. Kò sẹ́ni tó mọ̀la, gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, ẹ jẹ́ á máa ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á máa ṣe sùúrù, ká máa kó gbogbo ẹ̀ lé ọwọ́ àdániwáyé. Ẹ má jẹ́ ká yé, ẹ yé jẹ́ ká máa fi orí ọmọlàkejì wa run mú. Ó pé, tí wọ́n bá ti ẹ̀ sọ pé kíní kan ṣé irú tí ẹ náà ń sọ. Ah! Irú àwọn tí Elédùmarè tí wọ́n nífẹ̀ẹ́ sí, Jùlọ jùlọ. Irú wọn náà ni eléyìí. Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà, yóò dùn, a sì tún gbádùn ara wa dọ́ba lénìí. Ẹ̀yin ṣáà bá mi ṣe kinní kan, ìyá Rọ́mọkẹ́ bá ń pe ìyá Ṣúkúrà. Ká jọ wá ṣètò tèní kó dùn kó lárinrin. Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé, kò sí ẹni tó mọ̀la. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́, ká má máa ro ẹ̀dá ọmọlàkejì wa, ká má máa ro wọ́n pin. À ń bọ̀, ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká rí fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tá a bá fi máa padà dé, èmi àti àlejò mi náà lájọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ò kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo ṣèlérí kan fún wa, mo tí bá fi máa padà dé, èmi àti àlejò mi náà lájọ máa dé. Ṣé wá rí ètò tèní ẹ̀, ó ti fẹ́ bọ́ sí àrà ọ̀tọ̀, nítorí pé àwọn nǹkan tá a máa gbọ́, tá a dẹ̀ máa sọ lórí ètò lénìí kò kín ṣe irú àwọn ọ̀rọ̀ tá a máa ń sábà sọ. Ṣùgbọ́n kó tó tẹ̀ di pé mo máa máa tú iṣu dé ìsàlẹ̀ kòkó, àlejò mi wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wá níbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun ma.
Ẹ rọra mà.
Yes ma.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́ ma.
Olúwa ṣeun.
Yes ma.
Ẹ̀yin ará ilé tí rí ojú àlejò mi rí, wọ́n ti rọra ń ṣe kíni, wọ́n rọra ń rẹ́rìn músẹ́, wọ́n rẹ́rìn músẹ́ sí wa. Wọ́n sì wá mọ̀ pé àwa gan mọ ẹ̀rín rín ní Kaftan Television Yorùbá wa ń bí. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Ẹ ṣeun ma. Orúkọ tèmi ni Mrs. Tèmítọ́pẹ́ Adébáyọ̀. Wọ́n dẹ̀ máa ń pè mí ní Mrs. Ìyá Ìbejì.
Ah, àfi Mrs. Ìyá Ìbejì náà. Ó dáa, Mrs. Ìyá Ìbejì. Ẹ káàbọ̀ sí orí ètò ìjíròrò òwúrọ̀ o.
Yes, ma. Yes ma.
Ẹ̀hẹn.
Ẹ ṣeun ma.
Ìyá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Olùkọ́ ni mí. Teacher. Mo dẹ̀ ní iṣẹ́ ọwọ́, mo ń ṣe bàtà, mo ń ṣe ìlẹ̀kẹ̀ ọrùn, mo ń ṣe cake, ìyẹn àkàrà òyìnbó.
Gbogbo ìṣe lẹ ń ṣe. Ẹ̀yin lẹ ń ṣe bàtà, ẹ̀yin lẹ ń ṣe iyùn, ìlẹ̀kẹ̀, ẹ̀yin lẹ tún ṣe bàtà.
Ẹ mọ̀ pé tí a bá irú, kí n sọ pé irú teacher, iṣẹ́ teacher tí mò ń ṣe, kò ń ṣe fún àwọn, báwo ni mo ṣe máa sọ? Àwọn ọmọ tó jẹ́ pé tá máa sọ pé okay, àwọn ọmọ irú teacher ilé, àwọn ká ní, a máa ń pè wọ́n ní special teacher àbí special educator.
Oh, ní tí ń yé mi bọ̀ bá òun. Ní ìlànà àbí apá ibi tí ẹ̀yin tí ń ṣe olùkọ́ ni tiyín.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń ṣe fún àwọn ọmọ aláàbọ̀ ara
Àbí àwọn ọmọ tí wọ́n ń pè ní àkàndá.
tí wọ́n pé Àwọn àkàndá ẹ̀dá ká lò bẹ́ẹ̀, ká má sọ pé aláàbọ̀ ara.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn àkàndá ẹ̀dá ọmọ ni ẹ̀ ń kọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma.
Àwọn special children lẹ máa ń kọ́.
Bẹ́ẹ̀ni ma. Yes ma. Bẹ́ẹ̀ni ma.
Ṣé ẹ̀yin tẹ wá ń kọ́ àwọn àkàndá ọmọ, ṣé ẹ rè kọ́ ẹ̀kọ́ láti lè kọ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò ń ṣe pé mo dìdí lọ kọ́ ẹ̀kọ́ yẹn. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ olùkọ́ yẹn gangan gangan, mo ti ń ṣe kódà kí n tó lọ sí ilé ẹ̀kọ́ gíga. Mo ṣe parí secondary school mi, mo ti máa ń lọ ṣe àwọn home lesson kéékèèké. Mo fi wá lọ sí teacher training school. Ìgbà tí mo parí, mo wá lọ university, mo lọ ṣe education. Biology education gangan ni mo course tí mo ṣe ní school.
Lẹ ṣe.
But a ṣe borrowed course tó jẹ́ special needs education. Mo dẹ̀ ti, nígbà tí màá fi parí, mo ti ń ṣe iṣẹ́ olùkọ́ yẹn fún bí ọdún 5 lé kí n tó wá yà sí ti àwọn àkàndá yìí.
Ti àwọn alákàndá.
Kí ló dà mú mi yà sí? À ń ṣe ẹ̀kọ́ yẹn lọ́wọ́ ní school ńgbà yẹn. Ẹ mọ̀, a ti máa ń rò pé gbogbo nǹkan tí a bá ń kọ́ ní school, theory, theory, theory ni. So ọjọ́ yẹn èèyàn kan kàn ránṣẹ́ sí mi wípé èèyàn kan, ẹnìkan need teacher tó máa máa kọ́ ọmọ ẹ̀ ní ilé ni mo fi lọ. Ìgbà tí mo dé bẹ̀, ọ̀tọ̀ làwọn ọmọ tí wọ́n tán ní tí màá máa kọ́, ẹ̀gbọ́n àtàbúrò.
Máa kọ́.
Ọmọ kẹta obìnrin nìyẹn. Ìyẹn kàn sáré jáde wá bá mi.
Bí ẹni pa ti mọra rí tẹ́lẹ̀. Nígbà tí mo máa wò, mo máa rí pé, ah, òun yàtọ̀ sí àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ó yàtọ̀ sáwọn
Òun nìkan dẹ̀ ni obìnrin. Ibẹ̀ ni mo ti wá relate ìkan tí mo kọ́ ní school ní paper. Mo wá rí pé, ah, kódà àwọn nǹkan tá à ń kọ́ ní school, ó máa ń ṣẹlẹ̀ lójú ayé gan.
Gangan leléyìí.
Ibẹ̀ ni mo ti wá pàdé ọmọ yẹn.
Òun wá jẹ́ àkàndá ẹ̀dá.
Òun wá jẹ́ àkàndá ẹ̀dá. Kódà tí ẹ bá rí ọmọ náà nísìnyí, ah ah.
Ó ti di sisí.
Ah ah. Ó ti pé ọdún 10 ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ yìí náà ni.
Ó ti pé ọdún 10.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn tẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ pàdé ẹ̀, ó dàbí ọmọ ọdún mélòó?
2015. Bí ọmọ ọdún 5 sí, àbí?
Bí ọmọ ọdún 5 sí bí 4.
Sí 4 sí 5 ṣá.
Bí ọmọ ọdún 4 sí 5. Ó sì wá tó bí ọdún 10 ńsìn. Ìyá wa, ṣé láti ìgbà tí ẹ ti pàdé ọmọdé yìí ni ìfẹ́ sí àwọn àkàndá ẹ̀dá kan jẹ jáde, àbí ẹ̀yin gan ti ní èrò yẹn lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí nǹkan kan?
Èrò tèmi ní lọ́kàn tẹ́lẹ̀ ni wípé ládùúgbò mi mo máa ń rí àwọn ọmọ kan tó jẹ́ pé wọ́n máa ní àwọn òbí wọn ò lówó àti rán wọn lọ sí ilé ìwé. Ẹ kàn máa rí wọn ní bus stop láàárín àwọn, wọn kàn máa, èyí tó máa máa jà ìpátá.
Káàkiri.
So, èrò tèmi ní lọ́kàn nígbà yẹn ni pé èmi á dá ilé ìwé tèmi lẹ̀. Màá dẹ̀ dá ọ̀nà méjì ni màá fi dá sílẹ̀. Ìkan á wà fún àwọn tó jẹ́ pé wọ́n láǹfààní àti fi owó rán àwọn ọmọ wọn lọ sí ilé ìwé. So nínú owó ìyẹn, àwa máa fi rán àwọn ọmọ tó jẹ́ pé àwọn òbí wọn ò ní àǹfààní àti rán àwọn ọmọ wọn lọ sí ilé ìwé. Àwọn yẹn, òun ló fi wá mú mi kọ́ àwọn iṣẹ́ ọwọ́ kankan tí mo kọ́. Wípé bí èèyàn tí ẹ ṣe ṣá lè kàwé, iṣẹ́ ọwọ́ náà, ẹ̀kọ́ náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Màá lè máa kọ́
àwọn ọmọ yẹn.
Òun ló mú mi, òun lẹ fi bèrè pé kí ló, òun ló mú mi kọ́ àti ẹ̀kọ́ ti ilé ìwé àti iṣẹ́ ọwọ́.
Àti ti iṣẹ́ ọwọ́. Ẹ má bínú ìyá wa, tó wọ́n dàbí ìgbà tí èèyàn lọ́yàn ní fún. Nígbà tí ẹ̀yin dìdí lọ kọ́ṣẹ́ ọwọ́ nítorí pé kí ẹ lè máa fi ran àwọn tí ó kù díẹ̀ káàtò fún ní agbègbè ibi tí ẹ wà. Ṣé ẹ ti ní ìrírí kan nípa irú àwọn ọmọ báyìí rí? Àbí kí ló fà á?
Kò kúkú ṣe pé mo ti ní ìrírí kan bẹ́yẹn. Àmọ́ mummy máa ń sọ nǹkan nígbà yẹn nígbà tá à ń dàgbà, tá à ń kàwé. Daddy mi iṣẹ́ ọ́fíìsì làwọn, àmọ́ mummy mi àwọn ń ṣe olópò, ṣe èmi ni fish roll, egg roll, àwọn iṣẹ́ ọwọ́.
Wọ́n ń ṣe.
Kódà wọ́n ránṣọ. Mummy á máa ní pé, àgàgà ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin, bí ẹ bá ṣe ń ka ẹ̀kọ́ ìwé, ẹ kọ́ iṣẹ́ ọwọ́ mọ́, torí ẹ mọ bí tẹ́sẹ̀ yín ń lọ. Àti kékeré yẹn ni mummy ti máa ń sọ. Tó lè jẹ́ pé ìgbà yẹn gan máa ń pé, "Mummy, kí lẹ̀ ń sọ yìí báyìí sí? Ìwé làwa fẹ́ kà, ìwé làwa fẹ́ kà, ìwé Àwa ò kọ́ iṣẹ́ ọwọ́."
Àbí o, àwa ò kọ́ṣẹ́ ọwọ́ o.
Iṣẹ́ ọwọ́ yẹn ìgbà tí mo parí ní teacher training school, tí mo ti wá bẹ̀rẹ̀ teaching fún ọdún díẹ̀, ni mo ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ṣẹ́ ọwọ́. Àmọ́ èmi ní fish roll, àwọn snacks yẹn, mo kọ́ yẹn lọ́wọ́ mummy. Mo ti kọ́ yẹn lọ́wọ́ mummy tẹ́lẹ̀. Àmọ́ èmi ní ìlẹ̀kẹ̀ ọrùn, bàtà yẹn, mo
ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ yẹn nígbà tí ẹ wò ó pé, kí ni àwọn nǹkan tí ẹ tún lè fi tún máa gbá iṣẹ́ olùkọ́ni lẹ́gbẹ̀ẹ́. Ibi tí à ń lọ ò jìnnà, ibi tí à ń yà sí, òun ló pọ̀. A sì máa jọ sọ̀rọ̀ tó pọ̀ nípa iṣẹ́ àti àwọn àkàndá ẹ̀dá wọ̀nyí tí ẹ wá yàn láàyò láti máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n kó tó di pé a ṣẹ̀ máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn, mo fẹ́ dé òkè lọ́hùn nílé agodo wa, ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ah, kò sórin tí.
Kò sórin tẹ́ ẹ lè fẹ́ ká wò.
Àbí?
Ó ti wá di dandan kẹ́yìn wá sọ ẹyọ kan ká lè wò nílé, bóyá orin kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí.
Atófaratì.
Atófaratì láti ọwọ́
Ó dà pé Modúpẹ́ dà pé.
Modúpẹ́ Adéníyì, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, àlejò mi ní ká lọ wo Atófaratì láti ọwọ́ Modúpẹ́ Adéníyì, tá a bá gbà o. Tá a bá gbà, Wọ́n ní ká lọ wò ká fi fẹsẹ̀ rajó ńlé. Tí a bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ̀yin tèmi nílé, ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ o, èmi àti àlejò mi náà la jọ wà lórí ètò lórí ẹni tá a sì ń jíròrò, à ń fi ọ̀rọ̀ àfi ń jomi tọrọ ọ̀rọ̀ kó tó di pé a lọ sílé agodo tá a lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Láti wá padà dé báyìí láti wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sì fi ń jíròrò. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́ mà.
Yes ma.
Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ nípa ẹ̀yin o, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní di olùkọ́ àwọn ọmọ tí à ń pè ní àkàndá, àwọn special children.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì wá ń sọ bẹ́ẹ̀ ṣe ṣe alábàápàdé ọ̀kan lára wọn.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ṣe ìgbà tí ẹ wá ṣe alábàápàdé ọmọ yẹn ni ṣé ẹ wá dá ilé ìwé àwọn special children sílẹ̀ ni, àbí báwo lẹ̀yin ṣe di olùkọ́ special children?
Ìgbà tí mo ṣe alábàápàdé ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Tí n bá ti ń kọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀, òun náà á gbé ìwé ẹ̀ wá. Mo ṣáà ń kọ́ òun náà díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Bí ìyá titi ẹ̀ ló wá, ló ní organization tí èmi ti wá ń ṣiṣẹ́. Dẹ̀yìn ìgbà tí wọ́n rí bí mo ṣe ń kọ́
àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti òun náà.
àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti òun náà. Ẹ mọ̀, àwọn míì tó bá ríru àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa Wọ́n tẹ, kódà ẹlòmíì ó lè lóun ò kọ́ àwọn ẹ̀gbọ́n gan mọ́.
Ta wọ́n nù. Gangan mọ́.
Torí ìgbà yẹn mo tiẹ̀ tí ì marry débi pé màá bímọ. Ẹ̀hẹn. So mo ṣe bẹ̀rẹ̀ ní center wọn nìyẹn. Wọ́n pe orúkọ ẹ̀ ní Mo Rainbow Down Syndrome Foundation.
Down Syndrome Foundation. Ìgbà yẹn lẹ ti wá bẹ̀rẹ̀, ẹ wá darapọ̀ mọ́ wọn.
Mọ́ wọn, bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rẹ̀ sí ní Jọ kọ́ àwọn ọmọ ní àwọn àkàndá yìí.
kọ́ wọn. Bẹ́ẹ̀ ni.
Láti ìgbà tí ẹ ti wá darapọ̀ mọ́ wọn, tí ẹ ti ń kọ́ àwọn àkàndá ọmọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè báyìí pé àwọn wo gan la tí ń pè lákàndá ká fi ṣe dá àwọn ará ilé lẹ́kọ̀ọ́ nílé? Kí ni àwọn nǹkan tá a máa rí lára wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Wọ́n pín sí oríṣiríṣi.
Ẹ ṣe àwò.
Ibi tí àwọn tí àwa ń tọ́jú, àwọn tó pọ̀ jù láàárín wọn ni àwọn tí mo pè ní Down syndrome lẹ́ẹ̀kan. Tẹ bá rí wọn, torí ẹ máa rí ojú wọn, ìyẹn face wọn yẹn, ó máa yàtọ̀ sí titi wa. Àti wípé dídàgbà, tó bá ṣe ń dàgbà, nígbà tó bá bí wọn tán, ẹ mọ̀, ó máa tó ìgbà kan tí ó yẹ kí ọrùn ọmọ kó ti dúró, kọ́mọ máa kó yí sọ́tùn, yí sósì lórí bed, kó lè dìde fúnra ẹ̀ jókòó, kó lè rà. Àwọn tó jẹ́ Down syndrome yẹn, wọn ò lè ṣe yẹn. Wọn ò lè ṣe yẹn. Àwọn tó jẹ́ autism, àkàndá míì tún nìyẹn.
Tún ní àwọn yẹn.
Àwọn yẹn lè ṣe yẹn. Àmọ́ èmi ni kéèyàn, kí inú èèyàn máa dùn, kéèyàn mọ̀ pé inú èèyàn bàjẹ́ àbí inú mi dùn léni àbí Àwọn ò mọ̀ yẹn.
Inú mi dùn léni, inú mi bàjẹ́.
Àwọn ò mọ̀ yẹn. Kódà wọ́n lè kí ọwọ́ bọ nǹkan gbóná, wọn ò ní mọ̀.
Kò ní jó wọn.
Kò ní jó wọn, wọn ò ní mọ̀. Ìmí inú wọn tó bá jẹ́ pé tó ṣe kiní lára ẹ̀, ó máa máa la orí mọ́ nǹkan báyìí.
Kò ní dùn.
Kò ní dùn. Àwọn míì tó jẹ́, tó ń pè yẹn ní cerebral palsy, CP, ìyẹn ní láti ṣe pẹ̀lú Ọpọlọ.
ọpọlọ.
Ẹ rí ọwọ́ ìmí tó máa ti bí ẹ pé ó gan. So oríṣiríṣi báyẹn Ni wọ́n.
ni wọ́n.
Gbogbo àwọn kiní náà bó ṣe affect ara wọn, bẹ́ẹ̀ náà ló ṣe ní ṣe pẹ̀lú àti mọ ẹ̀kọ́ ìwé wọn, àbí àti kọ́ ẹ̀kọ́ generally.
Bó ṣe
pọ̀ sí.
Pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ ṣe ní ìpele, ìpele,
ìpele yẹn sí. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ ṣe wá ń gbìyànjú láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ nígbà tó jẹ́ pé àwọn kiní kò ń lè jẹ́ kí wọ́n ní ìmọ̀ láti kẹ́kọ̀ọ́ ìwé?
Òun ló fi jẹ́ pé èèyàn máa ní láti ní sùúrù àti kọ́ wọn.
Ẹni tí ò bá ní sùúrù kò lè ṣe, kò lè kọ́ wọn. Torí o lè kọ́ wọn kan sìnsìn, kó béèrè, wọ́n mọ̀ mọ́ rántí ẹ̀ mọ́. Ní ibi tẹ́mi dẹ̀ ti ń ṣiṣẹ́ yẹn, à ń pè nǹkan ní early intervention. Àti kékeré láti kókó yẹn láti máa bójú tó wọn. Kó tó di pé ó máa tó ìgbà, ó máa dé ìpele pé kí ọrùn wọn dúró. Ó ní nǹkan tá a máa ṣe. À ń pè ní therapy.
Tó máa ṣe fún wọn.
Tó máa ṣe fún wọn. Torí ẹ̀ lọ́dọ̀ wa ńbẹ̀, bá ṣe ní ẹni tó ń ṣe ẹ̀kọ́ ìwé, bẹ́ẹ̀ la ní therapist tó mójútó ètò ìlera wọn.
Tó máa fi lè tó ń mójútó wọn, ètò ìlera wọn.
Tó mójútó ètò àti sọ̀rọ̀ wọn.
Ṣé wọ́n tún máa ń lè sọ̀rọ̀ náà tó bá yá?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń lè sọ̀rọ̀ tó bá yá. Àmọ́ ọ̀rọ̀ wọn ó lè má kàn já geere bíi tiwa.
Ní já geere.
Torí àwọn iṣan tó wà ní gbogbo ibi ẹnu báyìí. Nínú ní tiwọn yẹn, ó kò le tó. Torí ẹ̀ a máa rí pé a máa ṣe massaging, fọwọ́ ra gbogbo ìgbà kó lè gba okun.
Kó lè gba okun.
Síbẹ̀ náà, ìmí inú wọn ó máa sọ̀rọ̀ tẹ máa gbọ́ tó máa já geere. Àwọn míì inú wọn, wọ́n lè máa lè, àmọ́ wọ́n sì máa lè sọ̀rọ̀.
Sọ̀rọ̀. Ìyá wa, kí n tiẹ̀ tó tún lọ síwájú sí i, irúfẹ́ àwọn ọmọ báyìí tí wọ́n jẹ́ bóyá Down syndrome wọn tàbí tí à ń pè ní àkàndá ẹ̀, ṣé kò ṣeé ṣe bóyá àwọn èyí tí òbí wọn bá ti tètè mọ̀ láti kékeré láti tètè lè correct irú nǹkan báyìí?
Kò ń ṣe nǹkan tó lè wà cure dàbí correct. A lè manage ẹ̀ ni. Òun náà la ṣe ń sọ pé kán má máa dé wọn mọ́lé.
Kọ́ má máa dé wọn mọ́lé, ẹ bá ń là, ẹ bá ń tú dáadáa.
Tọ́ bá dé wọn mọ́lé, wọ́n á, "Ah, ojú ń tì mí, báwo làwọn èèyàn ṣe máa wò mí ní àwùjọ?" O ò ṣe ọmọ yẹn láǹfààní. Àmọ́ tí dókítà bá ti sọ fún ẹ pé, "Ah, irúfẹ́ ọmọ báyìí ni ọmọ yìí o."
Ló ti bí o.
Ọmọ, àwọn ilé ìwòsàn míì wà tó mọ àwọn centers tó ti ń tọ́jú àwọn ọmọ yìí. Tó bá ti júwe bẹ̀ fún yín, ẹ tètè ẹ lọ. Nítorí àwọn ọmọ tá a bá bí pẹ̀lú irú kíní báyìí, A ní, ó ní, wọ́n máa ní àrùn ọkàn àbí báwo ni wọ́n ń pè é?
Àìsàn báyìí. Heart problem.
Heart problem. Wọ́n máa ń ní. Ìmí máa ní, wọ́n máa ní hole in the heart. Tó jẹ́ pé operation ló máa correct ẹ̀. Nítorí hole in the heart yẹn, ó lè wá fún oríṣiríṣi àìsàn ní ààyè.
Láyé.
Àmọ́ tí a bá ti mójútó irú ọmọ báyẹn láti kékeré, dókítà máa sọ fún yín, ẹ lọ ṣe test báyìí báyìí, echo test, á jẹ́ kí ẹ mọ̀ bóyá ó ní hole in the heart or not.
irú ọmọ bẹ́ẹ̀.
Tẹ bá ti ṣe, ẹ máa, ìtọ́jú tó péye, ó máa bẹ̀rẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe.
Tẹ bá dẹ̀ ṣe ń follow up pẹ̀lú ìtọ́jú yẹn, pẹ̀lú therapy, pẹ̀lú ẹ̀kọ́ gbogbo tí wọ́n nílò, ẹ máa rí wípé kódà kò sí yàtọ̀ lọ títí pẹ̀lú láàárín àwọn àti àwọn tá a rò pé Bẹ́ẹ̀ ni.
Láàárín àwọn àti ọmọ tó normal. Mò ń bọ̀ ná. Kí n tó lọ síbi ibi tí ẹ lọ, ìyàtọ̀ láàárín àwọn ọmọ yẹn àti ọmọ tí a pè ní àwọn ọmọ tó yanjú. Kí n tó lọ síbi ibẹ̀, ṣé àwọn nǹkan kan wà tí èèyàn lè ṣe tó máa ń fà á tí wọ́n fi máa ń bírú àwọn ọmọ bẹ́ẹ̀?
Ṣé rí ti Down syndrome yẹn, láti ìgbà tí wọ́n ti fẹ́ máa di ọmọ nínú ìyá nìyẹn ti máa ń wáyé.
Kò sí wá sí àwọn tó ń fà á bí èèwọ̀?
Kò sí èèwọ̀ kankan tó ń fà á. Kò sí. Kódà ẹni tó bí ọmọ tó ní Down syndrome, ó lè bí ọmọ míì tí ò ní Down syndrome. Chromosome 21, ó kàn, chromosome yẹn kàn lé kan, òun ló fa ti Down syndrome.
Ó lé, kì í ṣe pé Hmm.
Ó lé ni. Ó lé. Òun ló dẹ̀ fa àti jẹ́ pé àti ìdàgbàsókè wọn kó ní delay, àti mọ̀wé wọn kó ní delay kan, òun ló fà á.
Ó túmọ̀ sí pé
Kò sí pé bóyá ìyá kan sá ní ẹ ti gbà á.
bí adániwáyé ṣe dá wọn ní tiwọn nìyẹn.
Gbogbo àwọn ọmọ tí wọ́n bá ní Down syndrome, irú àwọn àrùn báyìí.
Down syndrome yẹn.
Ìyá wa, tá a bá a fẹ́ dé òkè lọ́hùn ká tó lè fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan sí, tá a bá padà dé, a máa wá sọ àwọn ìyàtọ̀ tó wà láàárín àwọn ọmọ Down syndrome yìí àti àwọn tó pé, tá a sọ pé wọ́n pé. A máa wá tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ó dà pé
A fẹ́ kẹ́ ẹ̀ sinmi díẹ̀ náà ní kẹ́yìn náà kẹ́ ẹ̀ mú kú kẹ́ ẹ̀ mú kẹ́.
Àbí?
Ó dàbí ìgbà tí ẹ fẹ́ràn orin rárá. Ẹ ṣáà ó yẹ ẹ dárúkọ Ẹ dárúkọ olórin kan.
Mo dẹ̀ kódà. Mo mọ Tọ́pẹ́ Àlàbí. Mo mọ Ṣọlá Allyson.
Èwo lẹ fẹ́ nínú méjèèjì? Ẹ mú kan.
Ẹ bá mi ti Ṣọlá Allyson.
Ká play Ṣọlá Allyson fún yín. Ìyá wa, wọ́n ní ká lọ fi orin Ṣọlá Allyson kan, tó bá dáa ká fi fẹsẹ̀ rajó. Tá a bá fi padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Gbogbo yín ẹ̀ tẹ́ ẹ ní àwọn ọmọ àkàndá yìí nílé. Ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ìyá wa tí wọ́n ti ń sọ. Wọ́n ìyàtọ̀ ò fẹ́ má sí láàárín wọn. Ẹ yé jẹ́ ká máa gbé nǹkan tí ò ní ìtumọ̀ pamọ́ pé Ọlọ́run ló pèsè gbogbo wọn fún wa. Ẹ kú kalẹ̀ ẹ̀yin ará ilé, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ, èdìdí ìfẹ́ tìyín gangan. Ìyẹn fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tá a dìjọ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀, àlejò mi, Ìyáàfin Tèmítọ́pẹ́ Adébáyọ̀ náà la ṣì jọ wà lórí ètò.
Adébáyọ̀.
A sì ń sọ̀rọ̀ nípa àwọn àkàndá ọmọ àti àwọn nǹkan tó so mọ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì tún ń dá wa lẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ rọra mà.
Yes, ma.
Kó tó di pé a lọ sókè lọ́hùn, mo sọ fún àwọn ará ilé, tá bá fi máa padà dé, ẹ máa wá ṣàlàyé kí ni àwọn ìyàtọ̀ tó tiẹ̀ wà láàárín àwọn ọmọ yìí àti àwọn ọmọ tá à ń sọ pé wọ́n pé.
Ìyàtọ̀ péréte ló wà láàárín wọn. Nítorí ẹ kàn máa rí ìmí inú wọn bí ìwòsí ẹ̀ àti àwọn tá à ń sọ pé wọ́n pé.
Wọ́n pé.
Ó tán. Àti wípé ìsọ̀rọ̀ sí wọn.
Ìsọ̀rọ̀ sí.
Ìsọ̀rọ̀ sí wọn. Nítorí òun mo fi mẹ́nu bà therapy lẹ́ẹ̀kan. Àwọn ọmọ yìí láti kékeré tá bá ṣe ń tọ́jú wọn, tá à ń bójútó wọn sí, ló máa jẹ́ kí a rí ìyàtọ̀
tó péye.
Tó péye. Òun ló máa jẹ́ ká lè mú wọn jáde.
Ká lè fi wọ́n
Táwọn èèyàn ò ní sọ pé, "Ah, ah, irú ọmọ wo leléyìí?" Àmọ́ tá bá bí wọn, tá bá gbé wọn tọ́jú sínú ilé, eléyìí kò dáa. Nítorí náà tá bá bí irú àwọn ọmọ báyìí, tán bá dẹ̀ júwe ibi báyìí náà tí ń tọ́jú irú àwọn ọmọ báyìí, ká gbé wọn lọ, ká fún wọn ní ìgbé ayé tí wọ́n nílò. Àwọn ọmọ tá a bí náà tá ní wọ́n pé àbí nǹkan, ṣe bá ń tọ́jú wọn náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
À ń kọ́ wọn ní gbogbo nǹkan tí wọ́n mọ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tá a dẹ̀ ń pè ní àkàndá yìí náà, a máa tọ́jú wọn náà ni. A kàn wá nílò láti rìn díẹ̀ sí kí ìtọ́jú yẹn kó kàn, kó bóyá 1% la máa fún àwọn ọmọ ta ní wọ́n pé.
Wọ́n pé.
Àwọn ó lè jẹ́ 5%. Torí bọ́n ṣe fẹ́ wọṣọ ni o, a máa kọ́ wọn ni. Bọ́n ṣe fẹ́ jẹun, a máa kọ́ wọn ni. So gbogbo eléyìí náà ló la máa là ń ṣe.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ gan nínú àwọn ọmọ tá à ń sọ yìí ni wọn kì í lè dá jẹun fúnra wọn.
Wọn ò lè dá jẹun fúnra wọn.
Ìmíì tó bá ṣe ń bu oúnjẹ yẹn sẹ́nu, á tún máa dálẹ̀.
Ìmí ò tiẹ̀ lè gbé ṣíbí.
Kábíyèsí.
Ìmí ò lè gbé ṣíbí.
Ṣùgbọ́n tí èèyàn bá kọ́ wọn, wọ́n á lè ṣe.
Tẹ bá ti kọ́ wọn, Wọ́n máa lè ṣe. Tẹ bá kàn bẹ̀, tẹ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ló jẹ́ pé ẹjọ́ máa máa ṣe, bí ẹ máa gbọ́wọ́lé ọwọ́ wọn, tẹjọ́ máa ṣe. Tẹ bá ti kọ́ wọn ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, wọ́n máa máa bẹ̀rẹ̀ sí ní ṣe fúnra wọn. Tọ́ bá dẹ̀ tí ń ṣe fúnra wọn yẹn, ó máa mọ́ra, wọ́n á dẹ̀ wá máa ṣe fúnra wọn.
Irúfẹ́ ọmọ tó ní Down syndrome báyìí, ṣé ó ṣe é ṣe kí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ìwé gíga?
Ó kò wọ́pọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé a mú ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ mọ́ ní ilé iṣẹ́ níbi tí mo ti ń ṣiṣẹ́. Níbẹ̀ àti kékeré la ti ń gbà wọ́n.
A máa kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn títí one, ẹ̀kọ́ one, two, three ni o. ABC, bọ́n ṣe lè wọṣọ, bọ́n ṣe lè wẹ̀, fọyín, ṣe gbogbo ẹ̀. Tó bá ti wá dé ọdún mélòó kan, a máa mú iṣẹ́ ọwọ́ mọ́.
Ó túmọ̀ sí pé wọ́n lè kọ́ ẹ̀kọ́ ìwé.
Wọ́n lè kọ́ ẹ̀kọ́ ìwé, kódà wọ́n lè kàwé. Wọ́n lè kàwé, wọ́n lè kọ́, wọ́n lè kà.
Wọ́n lè kọ́, wọ́n lè kà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n ṣe é ṣe kán má lè ṣe.
Ó ṣeé ṣe kán má lè ṣe dé ẹ̀hẹ́n.
DYDS.
Ó ṣeé ṣe kán má lè ṣe calculus, ṣe further maths, ṣe accounting.
Ọ̀pọ̀lọ wọn lè má lè Ṣùgbọ́n ó máa ń ṣe é ṣe fún wọn láti kọ́ṣẹ́ ọwọ́.
gbé débẹ̀ yẹn. Àmọ́ iṣẹ́ ọwọ́ kódà tẹ́ bá rí Ah, ó ní kan lára wọ́n dẹ̀ fẹ́ràn ijó. Ah, tẹ́ bá rí wọn mi tán ti ń jó, kódà wọ́n fẹ́ràn ijó púpọ̀, wọ́n fẹ́ràn orin. A gba àwọn tó ń kọ́ wọn ní torin tó ń ṣe ti jó fún wọn. Wọ́n ń kọ́ iṣẹ́ irun dídì.
Wọ́n sì máa ń lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ bàtà, catering, cake mò ń kọ́ wọn, iṣẹ́ oúnjẹ mò ń kọ́ wọn.
Wọ́n dẹ̀ ń lè ṣe.
Wọ́n dẹ̀ lè ṣe. Nǹkan tó kàn wá ńbẹ̀ ni pé ẹ máa ní sùúrù fún wọn. Ẹ máa ní sùúrù fún wọn títí tán máa fi mọ̀. Tán bá ti mọ̀.
Ṣé ilé ìwé tí yín yìí nísìnyí tí ẹ ti ń kọ́ àwọn ọmọ yìí, ṣé tí àwọn òbí wọn bá mú wọn wá, ṣé ẹ máa ń tún gba owó bíi pé àwa enroll ọmọ sí ilé ìwé?
A máa ń gba owó therapy. Àwọn míì wà tó máa ṣe heart surgery. And a dẹ̀ ní kódà tẹ́ bá dọ́dọ̀ wá ń sìn, àwọn tó ń sanwó wọn pọ̀. Torí àwọn tó, a rí pé àwọn tí wọ́n ń sábà gbé àwọn ọmọ yẹn sílé, àwọn tí wọ́n ní àǹfààní àti lè tọ́jú wọn ni. Nítorí náà à ń kéde pé kán má gbé wọn sílé. Ẹ ní o, ẹ ní o, ẹ má gbé wọn sílé. Ẹ gbé wọn wá. Àwa máa mọ bá ṣe máa máa káàkiri. Ọdún tó kọjá a sì ṣe surgery fún ọmọ bíi méjì.
Irú surgery wo?
Heart surgery. Tó jẹ́ millions lánàá. Ibo la dẹ̀ ti ń rí àwọn ilé iṣẹ́ aládàáni, àwọn èèyàn kankan tán nífẹ̀ẹ́ irú àwọn ọmọ báyìí.
Tó
Torí àwọn mọ̀ pé àwọn ọmọ yìí náà, ìtọ́jú náà ń fẹ́. Wọ́n lè da nǹkan tó da láwùjọ. A lè gbé wọn dànù, a lè pa wọ́n. Ẹ jẹ́ ká tọ́jú wọn. Òun la ṣe ń bẹ àti ìjọba àti ilé iṣẹ́ aládàáni o àti oníṣẹ́ ńlá, bẹ́ẹ̀ ni.
Àwọn oníṣẹ́ ńlá ńlá.
Kán wá ràn wá lọ́wọ́, kán wá bá wa ran àwọn ọmọ yìí lọ́wọ́, ká lè fún wọn ní ìgbé ayé tó péye táwọn náà fẹ́. A ní model láàárín wọn.
Tí wọ́n model.
Bẹ́ẹ̀ ni. Tó model a ní láàárín wọn. A ní èyí tó jẹ́ ballet dancer láàárín wọn, ballerina. A ní láàárín wọn.
Ẹ ní tí ó ń kọrin náà.
A ní èyí tó ń kọrin láàárín wọn. A ní èyí tó ń jó. A ní èyí tó jẹ́ pé ìlù lòun yàn láàyò láti ló ló nífẹ̀ẹ́.
Ó dẹ̀ ń lù dáadáa.
Ó dẹ̀ ń lù. Ó ń lù dáadáa. Torí ẹ ibi táwa yẹn ó ti kéré. Kódà a ná yàtọ̀ sí a ní over 30, 30 ó lé lọ́dọ̀ wa yẹn. Ibẹ̀ yẹn ó ti kéré gan. Kódà kò tó classroom tá ń lò, kò fi bẹ́ẹ̀ tó yìí gan. So àti wá máa ṣe èmi ní ìdìrí, orin tí wọ́n wá bá yẹn, a nílò Bẹ́ẹ̀ ni.
Ẹ nílò ìrànlọ́wọ́ ìjọba. Ẹ nílò ìrànlọ́wọ́ àwọn aládàáni.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo wọn pátápátá.
Kán wá bá wa, kán wá ràn wá lọ́wọ́ láti ibi tó máa gbà wá, tá lè gba àwọn èèyàn sí. Kódà a ní àwọn ọmọ láti outside Lagos. A ní ní Kaduna. Àmọ́ kò sí ibi tá fẹ́ gbé wọn sí.
Gbogbo àwọn ìjọba náà wọ́n ti gbọ́ báyìí àti gbogbo àwọn tó ti darapọ̀ mọ́ wa lórí ètò pé wọ́n máa ń sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà sì ni ẹni kejì.
Bẹ́ẹ̀ni. ẹni
Èmi tí ẹ̀ ń ka àyọkà kan lórí ẹ̀rọ ayélujára lánàá, wọ́n ní ọ̀gbẹ́ni kan, mi ò ní dárúkọ wọn, wọ́n ní owó tó pọ̀ tabua, Ọlọ́run sì ti fún wọn ní gbogbo nǹkan tí wọ́n ń fẹ́. Ṣùgbọ́n ó wá sọ pé nínú pé torí òun ní ilé iṣẹ́ ńlá kò fún òun láyọ̀. Torí òun ní gbogbo mọ́tò bọ̀gìnì tóun lè lò láyé òun kò fún òun láyọ̀.
Torí òun ti kọ́lé tó pọ̀ rẹpẹtẹ, kò fún òun láyọ̀. Ṣùgbọ́n ó ní lọ́jọ́ kan ni ọ̀rẹ́ òun kan bá pe òun pé, "À, arákùnrin, àwọn ọmọ kan wà, wọ́n nílò wheelchair níbí kan o, tí wọ́n ti máa fi máa rìn káàkiri, rìn káàkiri, pé kó òun wá fún wọn bóyá bí 200, 200."
Rìn.
Ó ní òun bá sì ní à, ó dáa, òun á fún wọn. Ó lóun dẹ̀ wá ṣe pé ẹni yẹn ṣà tún wá sọ pé àdandan, ìwọ tó ṣe nǹkan tó tó yìí, wà á tẹ̀lé wa Dé bẹ́ẹ̀ káwọn èèyàn tiẹ̀ kó tiẹ̀ lo mójú ara ẹ rí.
Tẹ̀lé wa dé bẹ́ẹ̀. Dé bẹ́ẹ̀.
Ó wá níbi tí òun ti fún àwọn ọmọ yẹn ní kíní yẹn pé inú wọn, òun wá rí ayọ̀ nínú àwọn ọmọ yẹn tó ṣe ń bọ́ sórí wheelchair yẹn tí wọ́n ń fò. Ayọ̀ká ni mo kà á lórí ayélujára ni tínú wọn ń dùn wípé àwọn lè rí nǹkan fi ṣe ẹsẹ̀ rìn.
Òótọ́ ni.
Ó ní ìgbà táwọn wá ṣe tán táwọn fẹ́ máa lọ, wípé ayọ̀ kún ọkàn òun pé ìkan lára àwọn ọmọ yẹn wá di òun lẹ́sẹ̀ mú. Ó lóun wá wò pé, kí ló dé tí eléyìí tún fi di òun ní ẹsẹ̀ mú?
Ó ń dúpẹ́ ni.
Ó ní òun wá béèrè lọ́wọ́ ẹ̀ pé òun tiẹ̀ tí kọ́kọ́ jáwọ́ ẹ̀ pé kò já. Pé òun wá béèrè pé, à, kí ló dé tó fi di òun lẹ́sẹ̀ mú? Ló wá sọ pé òun fẹ́ rántí ojú olóore òun. Nítorí tí àwọn bá padà dé ọ̀run, kí inú òun lè dùn láti tún rí i, láti tún yọ̀ mọ́. Ó ní ayọ̀ wá kún ọkàn òun. Ẹ̀yin náà ẹ wo irú ìtàn kékeré tí mo rọra sọ yìí, tí èèyàn bá ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó nílò ẹ̀, kì í ṣe àwọn tí ò nílò ẹ̀, ayọ̀ máa ń kún ọkàn èèyàn. Ìyá wa, ṣé ó tún wá ní àwọn nǹkan tí ilé ìwé, nítorí àsìkò mi ti sáré, ilé ìwé yín yìí tó ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí, àbí nǹkan tí ẹ tún fẹ́ káyé mọ̀ nípa yín ní ìṣẹ́jú kan, ká máa fi yẹn dágbére?
A máa ń ṣe consultation, a máa ń consult fáwọn, that's a máa ń educate àwọn òbí tó ní àwọn ọmọ báyìí.
Irú ọmọ bẹ́ẹ̀.
Torí a ti gbọ́ ìtàn èèyàn kan tẹ́ ń pé torí ìyàwó bí irú ọmọ báyìí, tọkọ lé òun àtọmọ dànù.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Kódà ìyá ọkọ gan, ibo ló ti rélé, gbẹ́rù ẹ̀ máa lọ, a ní lè ràn wá. Kò sí pé wọ́n fi ṣépè fún yàn àbí nǹkan. Bẹ́ẹ̀ ni. A dẹ̀ ń ta àwọn nǹkan tó máa ń lò, àwọn nǹkan tó ń lò náà. Gbogbo eléyìí náà, tí a bá ń rí, kódà àwọn, ẹ mọ̀, àwọn bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ, àwọn òbí wọn, èyí tí ò láǹfààní lọ títí.
Láǹfààní ló pọ̀ jù.
So à ń rán àwọn tó bá jẹ́ pé o lè ra kíní, tó bá jẹ́ nǹkan tó lè rà níyẹn fún ìkan lára wọn tó lè mú ẹ̀kọ́ tí bá ṣe ń kọ́ wọn
Kó tún rọrùn sí.
kó lè rọrùn sí.
Ẹ tiẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé ṣẹ̀ṣẹ̀ ṣe World Down Syndrome Day.
World Down Syndrome Day ní last month, ní on the 21st of last month. Àkòrí tọdún yìí dẹ̀ jẹ́ Connect 2021. Òun la fi ń rọ gbogbo ènìyàn pé kán tiẹ̀, kán sopọ̀ mọ́ àwa náà láti fún àwọn ọmọ yìí ní ìgbé ayé tó péye.
Gbogbo èèyàn pé ìgbé ayé tó péye.
Káwọn náà lè rí wọn, ká lè mọ̀ pé inú tiwa náà ó dùn pé a darapọ̀ mọ́ ìlọsíwájú àwọn ọmọ yìí.
Ìlọsíwájú irú àwọn
Torí tẹ bá ń kọ́ wọn, tán dẹ̀ tẹ kọ́ wọn, tán gba nǹkan tẹ kọ́ wọn, tán ń ṣe, ayọ̀ inú titi wọn fúnra wọn máa ń dùn.
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀ yẹn máa ń kúnnú àwa náà. Èèyàn kan bí mi lánàá pé, "Ah, ah, ìyá ìbejì, ṣé o tiẹ̀ wá ní kọ́ àwọn normal kíní?" Mo ní wò, mo rò pé mo lè padà sí yẹn.
Sí bẹ́ẹ̀ mọ́.
Ilé, ó kàn ṣáà múnú mi dùn.
Ó ti fún yín láyọ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àti agbára.
Àmín.
Nítorí àsìkò mi ti sáré, ẹ jẹ́ ń fún ẹ̀yin ní àǹfààní yìí. Bóyá gbogbo àwọn tí wọ́n ti rí yín báyìí ni àwọn èèyàn tó ń sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì. Ẹ sọ ẹ̀rọ ayélujára yín, Facebook, Instagram, àwọn ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé. Tí wọ́n bá ní ìrànlọ́wọ́ kan tàbí méjì náà tí wọ́n fẹ́ ṣe, tàbí tí wọ́n bá ní ọ̀rọ̀ kan, tàbí báwọn náà tí ẹ lọ́mọ tí wọ́n fẹ́ kó wá fún yín, ẹ bá mi sọ Facebook.
Tí Instagram page wa, morainbow_foundation.
Page yín. Mo Rainbow.
Bẹ́ẹ̀ni, tó bá tẹ̀ tí type Mo Rainbow, wọ́n á ti, then website wa, www.morainbowdownsyndromefoundation.
Facebook ńkọ́?
Facebook yẹn,
Bóyá kẹ́yìn sọ Facebook tiwa ti yín fún wa.
Ok, tọ̀dọ̀ mi, Olúwaṣèyí Ayọ̀délé.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún máa ń tètè dé orí Facebook. Olúwaṣèyí Ayọ̀délé.
Bẹ́ẹ̀ni, àbí Talk to Tọ́lá Mákindé.
At Facebook, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹn, tàbí Talk to Tola Makinde Gbogbo ibi tí ẹ ti lè bá àwọn òṣìṣẹ́ àwọn ọmọ àkàndá yìí pàdé, tó sì jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olùkọ́ wọn náà lájọ ṣètò lóòrọ̀ ẹ̀ ni wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́.
Tola Makinde, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti sọ èyí tó pọ̀ fún wa nínú ọ̀rọ̀ pé àwọn ọmọ yìí wọ́n ń ṣe àwọn ọmọ tó yẹ ká máa tanù, àwọn tí wọ́n nílò ìfẹ́ wa náà ní gbogbo àwa tí Ọlọ́run dẹ̀ ti jogún irú àwọn ọmọ báyìí fún, ẹ jẹ́ ká mọ̀ wípé ó ní ìdí kan tàbí méjì tí àwọn náà tán fi wá sílé ayé. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, ẹ má jẹ́ ká ta wọ́n nù. A ti dágbére lórí ètò lẹ́ni náà rí ẹ oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín. Tájọ́ ṣètò tẹ̀ní náà là ń kí pé ẹ ṣeun gan ni tí ẹ bá wa jẹ́, torí tí ẹ bá bá wa jẹ́, kí làwa kí la lè dá ṣe. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook o, Instagram o, Twitter o, YouTube o. Gbogbo ibi tí ẹ bá ti fẹ́ rí mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni ẹ tẹ́. Tẹ bá dẹ̀ ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi sọ, màá rí gbogbo èròǹgbà yín bẹ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, digbí la wà fún yín ẹ̀. Ibẹ̀ náà la ti ń ṣe àfojúsùn àwọn ayé tó rẹwà. Bí mo ti wá ń dágbére lénìí, ayé kú ṣí sílẹ̀, ayé àrùn ṣí sílẹ̀, àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, a sì ní rí àrùn, a ní ṣàárẹ̀. Ṣùgbọ́n àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ náà ni ó máa jẹ́ tiwa àti gbogbo olólùfẹ́ gbogbo Kaftan TV pátápátá tí ẹ wà nílé tẹ̀ ń wò wá. Ìyá wa, ẹ wá bá mi sọ fún àwọn aráalé pé ó dàbọ̀, ó tún dìgbà kan náà.
Oh, ẹ ṣé o, ẹ̀yin ará ilé. A dẹ̀ lérò wípé ìfẹ́ àwọn ọmọ yìí a ti gbìn sí ọkàn yín láti ẹ̀yìn. Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Yes.
Bye.
Ó dàbọ̀.